Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Láyé mi ni mo bí.
Èmi ni mo bí.
Bọ́mọ ẹni bá a dára àáfi ìṣèyàrá ni èmi ni mo bí.
Ọjọ́ ti lọ.
Ọmọ mi kọ́ wàláhì mi ọmọ ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́ wàláhì mi ò máa rí. Olórí ibú ọmọ tá ẹ lè gbé fún ọmọ mi kọ́.
Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń mutí.
Ọmọ mi Ọmọ mi Ọmọ mi Ọmọ mi kọ́.
Ọmọ jàgídíjàgan. Ọmọ yàdá ọbẹ̀. Ọmọ àlè tí ń yìnbọn. Ọmọ agbéwìrì.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń dá lérú.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń dá lúrú.
Ọmọ mi kọ́.
Ọmọ rédèrèdè.
Ọmọ mi kọ́.
Ọmọ jágbajàgba.
Ọmọ mi kọ́.
Ọmọ kẹhùnkẹhùn.
Ọmọ mi kọ́.
Yé elérìbù ọmọ tara ẹ̀
Tá ẹ ṣe pé fún ọmọ mi kọ́.
تمادى بنشر العلم يا من يفسر لنا قول رب الكون فالأجر أكبر.
Padà sí gbọ́dọ̀ má jẹ́ ọkọ̀.
تمادى ولا يهنك كيل العوازل.
Ọlọ́mọsà bá wa ṣe.
فربك كافي عبده حين يزعر.
Àlàáfíà tó nara tán ọlọ́mọsà bá wa ṣe.
تمادى يا من هذا فصل تختمي بنشر كتاب الله فالله يشكر.
Ẹ̀mí gúngùn. Ọlọ́mọsà bá wa yọ̀ǹda ẹ̀ fún yín.
تمادى برفاق الأنام بدعوة تسد وتعمي عن ضلال ستهجر.
Tànà rọrùn.
تمادى بإيضاء السبيل لسالك.
Gbogbo ìtẹ́ máa ṣe ọlọ́mọsà jẹ́.
فذلك زين الأنبياء المنشر.
Àpàdà sí gbogbo
يكيك إله الخلق دوما برزقه سنونا ذوي الأشرار ترى فيستر.
Ẹ̀ sáámi. Sàlékún àlàáfíà jù bẹ́ẹ̀.
سنونا ذوي الأشرار ترى فيستر.
Ẹ pẹ̀lẹ́ bisimilahi inna atayna. Inna atayna kal-kawthar. Fasalli li rabbika wanhar.
إن شانئك هو الأبتر.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àmín.
Ìjìnlẹ̀ wa bẹ́ẹ̀.
Ọwọ́ àbẹ́ ní ti ń ṣètò ẹ̀.
Bá mi lò treble, bá mi lò bass, kò treble díẹ̀ sí. Bá mi lò bass, kò treble díẹ̀ sí. Tí máìkì tó wà lọ́ọ̀ mi. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
Àmín, àmín.
Ẹ̀rẹ́kùn tí ọpẹ́ bá yàtọ̀ rẹ̀ kọ́kọ́ alhamdulillah.
Alhamdulillah.
Níta lọ yìí kan lónìí.
Ta ló kàn lónìí bàbá?
Ẹni bá sì gbàgbé tòun náà tó dá nínú gbà yìí kọ́kọ́ alhamdulillah.
Alhamdulillah.
Ẹni tí ó bá sọ̀rọ̀ ìtinú lọ ayé ẹ̀ lérí àwọn ọmọ ẹ̀ tọ́mọ káwọn ọmọ náà bọ̀ àdúgbò ọmọ alálùbáríkà kọ́kọ́ alhamdulillah rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Ẹ wá bá ń kí Ọlọ́run kankan sára kí lẹ́ẹ̀mẹ́ta pé Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Èyí tá a fẹ́ wòye ìsìn túláàsì.
Èwo ni rí?
Ó gbé yẹn sí káàbẹ̀ ẹ̀dá bára yìí ni.
Kí ni nǹkan ọ̀hún?
Bẹ́ẹ̀ bára yìí níjòkó yìí ẹ̀dá kẹ́ntì ọ̀bára yìí ayọ̀dẹ́. Bẹ́ẹ̀ bára yìí kọ́sàsì báyìí kó ìwà nàbì lẹ́ẹ̀mẹ́ta sallallahu alaihi Sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àmín mẹ́ta mẹ́ta.
Àmín.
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 Àmín ya Allah.
Àwọn ẹ̀mọ́ máa gbà nílùú òṣèré.
Àwọn náà ní.
Àfisọ̀ Allah.
Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́.
Àmín.
Àwọn pẹ̀lú yín àgbàdo dà wá ni.
Bẹ́ẹ̀ni.
Àgbà dà wá.
Ọlọ́run yọ̀ǹda kẹ́yìn náà dàgbà.
Àmín.
Báyà bá ti nípa àgbàlagbà tí ò tí ì dàgbà àgbà lọ́dà. Àwọn bí Ọlọ́run ọba tí ò adàgbà mọ́kù lárògbó ọba tí ò lẹ́gbẹ́ lẹ́yìn abẹ́ Ọlọ́run àṣẹ rẹ̀ tó pa fáwọn tó dàgbà tó ìdàgbà rí níbẹ̀ nínú ẹ̀ Pàṣẹ bẹ́ẹ̀ káwa náà dàgbà rí inú ayé.
Àmín ya Allah.
Gbogbo tá a bá sì bí kó fi wọ́n bù wá yẹ́nyẹ́.
Àmín.
Má dà wá dúró sáyé torí kẹ́ òkú lè bá pa wá lọ́mọ.
Àmín.
Má sì bẹ́ẹ̀ fún wọn lọ́wọ́.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Bàbá náà ìbí mo kí yín. Bàbá Mufasiru ní àyè kí yín. Bàbá Làdáni akí yín. Àtàrà tí yín olókọ̀ mi ọ̀nàdìbò wa Ọ̀làdìméjì. Àfa àwa tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Àfa àtọ́gà.
Akramakum al-karim.
Wọn lọ́mọ àwọn tí ń dákọ̀ yìí. Àfa wa ìmáàmù di ọ̀pọ̀lọ́. Allahu Akbar. Mufasiru lábàkà ọjà. Allahu Akbar. Ọlọ́run sàn ilé sàn dáadáa.
Masha Allah.
Nǹkan ní gbogbo àwọn àfa níjòkó yìí, bàbá tó ń jòkó ti bàbá náà yìí àbí Ìmáàmù Ahmad, Ọlọ́run sàn ilé sàn dáadáa.
Allahumma amin.
Sáwọn ni ìmáàmù di ọ̀pọ̀lọ́. Àfa yìí náà tó ní.
Àwọn ni.
Allahu Akbar. Ọlọ́run sàn ilé sàn dáadáa.
Àmín.
Gbogbo ilé wa nílé Akéyẹdé, mo kí yín púpọ̀.
Akin.
Gbogbo ẹ̀yà àgbàlagbà tẹ wà lẹ́yìn bẹ́ẹ̀, mo kí yín o. Ọ̀rọ̀ yóò ní dàrú wájú Ọlọ́run.
Àmín.
Bàbá Magají ò sí rí níyì.
Sheikhu.
Ẹni ọba wuli wí kókó mẹ́ta ò ní mọ̀sí mọ́.
Sheikh.
Ọ̀gá ẹ̀yọ̀ kan.
Sheikh.
Wallahu ya'simuka.
Minan nas.
La takhafu daraka.
Wala takhsha.
Wala hawla
wala quwwata illa billah.
Lábẹ́ tí bàbá Magají yẹn, gbogbo àwọn àgbàlagbà yòókù akí wọn. Kọ́dà dọ́dọ̀ Alájí wa Hussein Magají akáwọn náà.
Bẹ́ẹ̀.
Ọlọ́wọ́n sàn wọ́n lẹ́sàn dáadáa.
Allahumma amin.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tó wà níbí la kí, ẹ̀yin òṣèré youth akí yín. Bàbá kí lápapọ̀ látòrí ajímọ̀tẹ̀ ẹ̀bọ́lọ́wà rí.
Bẹ́ẹ̀ni, ọba àlùbáríkà.
Àti gbogbo tó tòlé ajímọ̀tẹ̀ níbí, gbogbo yín la kí.
Yẹ́nyẹ́ látòkè délẹ̀.
Kọ́dà kí ìmáàmù Bandawaki náà.
Akí wọn.
Bandawaki lòun náà.
Àfisọ̀ ọlọ́.
Akí ìmáàmù Bandawaki àbá àtọ̀gà. Ẹ̀yin ìyá lóbìnrin akí yín púpọ̀. Bí mo ti wí lẹ́fẹ̀ẹ́ gbogbo ilẹ̀ jèrè àwọn ọmọ yín.
Àmín. Àmín.
Àwọn tọ́ra yìí ni wọ́n sàmì wò.
Àmín.
Ẹ̀yin ọmọ Alájì wa Hussein Baba Látàdá, àbá wa Musa Bọ́láwọn làgbà tí alájà Zainabu tẹ̀lé.
Masha Allah.
Ajiya Adama ó tẹ̀lé. Ajiya Khadija ó tẹ̀lé. Alájà Fatima ó tẹ̀lé. Ajà Dikira. Má dìde o, má dìde o, ẹgbẹ́ bẹ̀rẹ̀ wá sínú o. À dìde o, sáyé yìí mọ́, bá sọ̀kalẹ̀ wá sínú kù. Ajà Dikira ó tẹ̀lé. Alfa Muhammad Jami ó tẹ̀lé. Alfa Mas'udi ó tẹ̀lé. Alfa Abdulganiyi ó tẹ̀lé. Alfa wa olóko Babalágége, Alfa wa Adam ó tẹ̀lé. Alfa wa Abdulrahman, Ajiya Rahmata, àbí Ajiya Rahmatala, òun ni àbíkẹ́yìn yányá. Gbogbo yìí jẹ́ arafi kalimatu la ilaha illallah, arafi 12. Tí a bá wo àwọn ọmọdé yìí náà tún bí, ọ̀dà mi lójú pé arafi 12 míì yóò tún jáde tí ọmọ jẹ́ Muhammadu Rasulullah
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run abẹ́lẹ́wọ̀n.
Abẹ́.
Bàbá wa Hussein Babatunde, bàbá Hussein bàbá Látàdá, bàbá wa Àtàdá NEPA, ọlọ́mọṣà kẹ́ bàbá náà.
Allahumma amin.
Bí bàbá náà bá jẹ́ ní rí, ìyókù ò ní rí báyìí.
Masha Allah.
Tó bá jẹ́ nìkan tí hàn ló lè mọ̀ ní ìyókù kálukú ò ní jòkó báyìí.
A ti ráwọn èèyàn tí wọ́n tọrọ àyè.
Kọ́dà àfọwọ́ aládùúgbò ó ti pè mí. Á nìkan ẹ̀rọ máa yín wá ní ọmọ yín ni ẹ̀rọ wá. Ẹ̀ṣẹ̀ ló jòkó tẹ̀lé wá jòkó.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Àwọn bàbá yìí èèyàn ni ara tó ṣe tẹ̀ nígbàgbẹ́ ní pé inú ìlú yìí ọlọ́fà ní níbẹ̀.
Insha Allah.
Ó ti ṣàṣílẹ̀. Àwọn Yorùbá ní àlejò tó wọlé tó fọmọ rí ìsásùn.
Ó fowó kọ́ lẹ̀ ní abálájà ẹ̀ dẹ́sà sùn ni àníṣe bẹ́ẹ̀ nìkan lọ́wọ́ alájí wá ní òní tó fi ti agbádá kọ́.
Inú dáàbò fi rántí wọn ọ̀kan nù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Abẹ́lẹ́ gbogbo ẹ̀yìn ọmọ rẹ̀ tí bàbá fi lẹ̀ kọ́lọ̀ wọn kẹ́ bàbá yín fá kíkẹ́ wọn pọ̀ kọ́ wá hàn lára ẹ̀yìn ọmọ kọ́lọ̀ ń kẹ́ bàbá yín.
Àmín.
Ẹ̀rẹ́kẹ̀ bá ń sábẹ́ fún wọn torí Ọlọ́run.
Àmín ya Allah.
Bàbá yín nìkan sọ nìkan lọ́wọ́ fi sàrí kọ́ máa gbé bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run mọ́jọ wọn sin àlùbáríkà yìí kọ́ wọn bàbá yín sàrí.
Àmín ya Allah.
Ẹni bá sin àlùbáríkà rẹ̀ kọ́ bàbá rẹ̀ ayé padà kò ní sí la.
Àwọn ní tó ń bọ̀ bẹ̀ kú náà.
Ẹ̀ bàbá wọn kú náà.
Á ń kó lọ́rọ̀ rí awárí yìí.
Táwọn ìwà lálẹ́ sí báyìí. Wọ́n sin àlùbáríkà pọ̀ mọ́ bàbá wọn àbí pọ̀ mọ́ ìyá wọn. Mọ́jọ wọn sin àlùbáríkà yìí kọ́ mọ́ bàbá yín o.
Àmín.
Àwọn ìyá yín bẹ láyé, ìyá mẹ́rẹ̀ẹ̀rin abẹ́ẹ̀kọ́, Ọlọ́run jẹ́ wọn jáde ayọ̀.
Àmín.
Á mẹ́nubà tiwọn náà díẹ̀ ní wàásù tá a sì.
Insha Allah.
Á mẹ́nubà tiwọn náà díẹ̀.
Yóò dà bẹ́ẹ̀ bàbá.
Wọ́n má ṣe opó gèfèrí. Tọ́lọ́pọ̀lọpọ̀ lọ́rin opó gèfèrí lẹ̀ máa ṣe.
Náà wọ́n ń ṣe, a sì wí wọn gbọ́.
Ẹ òkú sì ń ṣèpèlè yín bẹ́ẹ̀ tó sọpọ̀ gèfèrí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń sọpọ̀ gèfèrí yẹn, tó bá dẹ́rì kìí àmà kéèsì ńlá lákàtúntì fún yín.
À ń bọ̀ wá bẹ́ẹ̀, àfẹnu kàn án.
Ẹ láàánú ẹ obìnrin ẹ ti dájú jù.
Ẹ ọ̀dájú ni wọ́n kàn pera wọn lábí amọ̀ ní
Ẹni tí ẹni tọkọ rẹ̀ bá ti lè kú ọ̀sàgbákò ẹ̀yin obìnrin ní.
Bí ìgbà tóun lọ pa á, wọ́n máa fún un léèwọ̀.
Ẹ hàn lé màtí òbí jáde.
Má wo tẹlifíṣàn, má wọṣọ gidi, má dirun, má rẹ̀ kánná.
Àfà.
Bàbá.
Ọ̀nà tágbà sopọ̀ mùsùlùmí tèèyàn ní sẹlọ̀hún okó tẹ̀ ń sẹ̀ ẹ̀mí sẹlọ̀hún.
Ẹbí ń ṣe lọ́hùn ni okó àwọn ẹlẹ́bọ lẹ́sìn.
Okó àwọn ẹlẹ́bọ̀ lẹ́ ń sè. Tẹ́ ẹ bá fẹ́ sopọ̀ ẹ sopọ̀ mùsùlùmí, ẹ bá sì ṣe kọ́ máa wo tèébú táwọn yóò bú.
Má wo tèébú, kò sí bó ti ṣe tí wọ́n ní bú ọ.
Tó bá ti dẹ́lu mìíràn afún lẹ́nu àmọ́ kò ní fẹ́nu sórí yóò fẹ́nu sórí bú tí ì kú ni.
Yóò máa fẹnu lásídẹ̀ǹtì kì Yóò máa fẹnu kó jápín.
Kò sí ní tí ọba tẹ̀lé mi jẹ́ ẹnu ẹ̀rí.
Ẹnu ní yóò rè bá a lẹ́sẹ̀.
À ń bọ̀ wá bí tiwọn náà.
À ń bọ̀ wá bẹ̀ aré lérí ni.
Kọ́dà kí n tó bọ́ náà Kùránì ọ̀rọ̀ olóko ní kò sọ.
Ọ̀dà bẹ́ẹ̀.
Ẹni yóò kù sí i.
Òun kọ́ ni tọ́pìkì mi kọ́ wá tìrìtì o.
Òun kọ́.
Kí n tó lọ bẹ̀. Kí sọ́mọ ẹ̀ ẹ̀fọ́ lọ́hùn lẹ̀.
Akramakumul karim.
Ọba tó dáa lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ tèmi ọba tó dáa ni. Ẹ̀ máa ti yẹ lọ́dọ̀ tìyẹ o.
Lọ́dọ̀ tèmi náà.
Ọba tó dáa lọ́lọ́run, ọba tó dáa ni.
Kọ́dà gbogbo ẹ̀dá alẹ́ ní sè àmà lọ ní. Bó ti fẹ́ nu.
Kankan bó ti dáa náà ni.
Bọ́lọ̀ ti fẹ́ nu.
Bàbá ti wá àti fẹ́ wọn wá wọ́n sì wá tí wọ́n ní.
Àwọn àbíkú àwọn alájú wa mọ̀ mọ̀.
Èwo lọ́wọ́ kò sunkún.
Ìwọ lágbájá wa kò sunkún.
Ẹnu gilẹ́rì.
Fọ́ngilẹ́rí nígbà tó lọ́pàá ni.
Bọ́bá rí bẹ́ẹ̀ ká tó wá lọ àwọn àfa àtọkọ alákọ̀ọ́
Àwọn náà lọ̀rọ̀ kan jàre bàbá yìí lẹ́sìn.
Àbàbà tó kọ̀ ní ilé mi.
Tí wọ́n sọ wá di ẹ lọ pé wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn àfa àtọyọ kò ní àgbàkọ̀ ayé.
Wọ́n ní kọ́lọ́wọ́n gbàgbé lórí kádàrá.
Wọ́n jẹ́ àpàdúgbò lọ́mọ èké.
Àmọ́ ń tọ́ kọ́lé lórí.
Wọ́n bá sínú àwọn ilé pé wà lábẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Wàhálà àti àjọ yọrí lórí wọn.
Ọ̀rọ̀ alájà àgbàtà tó Àfa àgbà tájúlẹ̀ adábì.
Rahimahumullah.
Àfa àgbà tájúlẹ̀ mọ́mìnì. Àfa àgbà tájúlẹ̀ àrífínà. Bàbá àgbà lágége. Bàbá àgbà lágbàjì. Bàbá àgbà dìgbòdòmà. Bàbá àgbà jẹ́tì lọ́dara. Bàbá àgbà sọfíànù sòrí. Àfa sòrò àfa mìmọ́sà. Àfa tẹ̀mẹ́ àfa dẹ̀mbọ̀ àfa dákùtì. Bàbá wa àgbà lákàlámbì. Àfa darabi. Bàbá àgbà ní kárúmá. Bàbá wa àgbà bàbá kòbó ní karatu.
Rahimahumullah.
Bàbá nsàkà bàbá wa àgbà àfa ẹlẹ́hà. Bàbá lé arúgbó. Àfa aláya. Bàbá àgbà lólógbé. Bàbá àgbà lágàkà. Àfa àgbà dẹ̀mbọ́. Bàbá àgbà lórí òkú. Àfa àgbà lókè súnà.
Rahimahumullah.
Bàbá wa àgbà lápọ̀ kájí. Bàbá wa àgbà sàláàtì. Àfa wa bàtúrè. Bàbá wa miskin billah. Àfa làbí òkìjìpá. Bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà. Bàbá wa ládàgbà. Bàbá wa látàlágbà kúmá. Àfa wa àgbà lólùkọ́dó. Àfa olóṣùn, àfa òdì bàbá àta.
Rahimahumullah.
Bàbá wa àgbà nílé àtàràgbà. Bàbá lé gírí. Bàbá wa àgbà Allahu akbar.
Kabira.
Nísàlẹ̀ kòtò, sàlẹ̀ jẹrà, sàlẹ̀ àkànní, sàlẹ̀ àṣẹ, sàlẹ̀ kókó, sàlẹ̀ gúnní.
Rahimahumullah.
Bàbá àgbà kí ó yẹmí. Bàbá àgbà lọ́mọdé, bàbá lókùkù. Bàbá àgbà ní gbọdọ̀fù, sọ́tàfù, màlẹ́fù, kújíjìfù, nùwàkófù, yẹrẹ́fù.
Rahimahumullah.
Ee kárí bàbá àgbà ní wàásù àgbáyé. Bàbá àgbà ní olùkadé, bàbá àgbà náwù, bàbá àgbà ní kùtù. Ee kárí gbogbo wọn, àwọn tẹ́lẹ̀ wọ̀ lọ́dọ̀ wọn lónìí. Àfa wa ọlọ́pẹ̀bẹ́, àfa wa olùkọ́dó, mo ti dákọ̀ olùkọ́dó.
Rahimahumullah.
Ọlọ́run bá kẹ́kọ̀ọ́ wọn sí o.
Àmín.
Ẹni bá kí wàhálà dàbí.
Aládàbí.
Àbẹ́yà kí o máa rí kà sí.
Mẹ́rin sí.
Àbẹ́yà kí wàá bú àjí.
Àbúwájé.
Àbẹ́yà kí wàá kúnlẹ̀kì.
Tí yóò sì gbé wọn lẹ́sẹ̀ nígbà kan bó ṣe kó láyọ̀ sọ̀gbẹ́ dìgbò. Ọlọ́run lè ṣe wọ́n ní bínibíni. Káníyàn ṣojú ọ̀nà mọ́ Sẹ́nu bírí bírí bírí.
All right.
Aṣẹ̀dọ̀ mi ní bàbí ẹ̀jẹ̀ bá fẹ́nà nulẹ̀ kọ́lọ́ máa ṣe ọlọ́lá ìmọ̀ rẹ̀.
Kàmálì ṣe.
Èrè nílé ayé.
Ádámà ṣe.
Rere nílé ayé.
Àbúràjì ṣe.
Rere nílé ayé.
Àbásòrò ṣe.
Rere nílé ayé.
Àgbáyé ṣe.
Rere nílé ayé.
Màmásà ṣe.
Rere nílé ayé.
Sọlá ti ṣe.
Rere nílé ayé.
Sọlá ti ṣe.
Rere nílé ayé.
Mímú ṣe.
Rere nílé ayé.
Àdínì ṣe.
Rere nílé ayé.
Tẹ̀lé ṣe.
Rere nílé ayé.
Yẹmi ṣe.
Rere nílé ayé.
Kòkè ṣe.
Rere nílé ayé.
Ọlọ́tí
Ilé káàbọ̀ ti bọ̀ gbogbo ẹ̀ lè fi wọ́n lára. Ọlọ́run lè ṣe é ní gbẹ̀gbẹ̀gbẹ̀. Tẹ́lẹ̀ ìṣẹ́jú ẹ̀mí Muhammadu. Àwọn ọmọ rẹ̀ tó kájú sí dẹ́gẹ́ lọ.
Àwọn àbá ni wọ́n ní ọ̀tún fẹ́ ọ̀tún gẹ̀rù tí ìyọnu Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, fàyẹ̀balẹ̀ Ọlọ́run.
Àmín.
Ìyá bẹ́ẹ̀ fọkàn balẹ̀ kẹsàn-án ọdùnnú ìbẹ̀ Ọlọ́run ó dòó tiẹ̀ yóò ní bàjẹ́.
Àmín.
Wọ́n fi kún fún wàfà ní àbá kìtọ́ bá da tinú sí ní bàjẹ́ wọ́n Bisimilahi Rahman
Àmín. الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àmín.
آمين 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 يا الله الله.
Wọ́n ní ká tó máa bọ́ sí àgbo wá sí. A'udhu billahi minash shaitani rajim. Bisimilahi Rahman rahim. Ọ̀yá.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọ̀rọ̀ àwọn olóko ní kọ́.
بسم الله الرحمن الرحيم.
Àwọn àmì ọ̀rọ̀.
وبه نستعين، رب زدني علما.
Bí wọ́n ti ṣe wá sí lè kéwu wa, mo fẹ́ ṣe wá sí lónìí.
Ọ̀dà bẹ́ẹ̀ bàbá ìtorí pé Ee, ká tó lọ.
Àmọ́ kí n tó lọ bẹ̀. Ah, rárá. Ẹ padà ẹ jòkó nísìn. Ẹ lọ́gbẹ̀ẹ́ ń tẹ̀ sáré yìí.
Aláròye bílé bá yẹ ẹ máa lọ ìtẹ̀sẹ̀ látàárọ̀ náà tó o.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àbá àtọ́gà.
Àìsàn
بسم الله الرحمن الرحيم.
Òpó ní Islam.
وبه نستعين.
Tọ́pìkì o.
رب زدني علما.
Wọ́n ti fẹ́ sọ yìí, ẹ̀yọ́ ọmọlẹ́kùn.
Wọ́n dáhùn.
Bẹ́ẹ̀ ni kẹ́kẹ́ ká mọ̀mọ́ yóò sopó.
Bá a ti fẹ́ sọ yìí, ẹ gbọ́ dáadáa o.
Gbogbo àwọn obìnrin bá sọ bá mi ẹ̀ gbọ́dọ̀ gbà.
Ẹ gbọ́dọ̀ gbà tọ́lọ́ fi ẹ ṣe ẹ má ṣe tèèyàn.
Tẹ́ bá gba tàwọn obìnrin tẹ́ nítorí ká bà bú yín, bàbá yóò sì jìyà ń sàlẹ̀.
La ilaha illallah.
Ẹ fi tó àdá ránṣẹ́ sí bàbá yín.
Kai.
Ẹ̀yin ló sì gbàgbọ́ ẹ̀.
Bàbá náà wà tó ṣépè fún gbogbo yín.
Masha Allah. Àbí kẹ́ ẹ ṣe bá a ti fẹ́ sọ yìí.
Tẹ́ máa ń dákọ̀ opó.
Opó opó nínú Islam.
Ẹ dákun nínú Islam.
Kó láti ṣe.
Kí ni ìtumọ̀ opó gan?
Náà orí kò yẹ lómi.
Ẹni tí ọlọ́kọ mọ́tọ́kọ̀ ẹ̀ kú. Opó ni. Ẹni tí ọlọ́kọ mọ́ ọkọ ẹ̀ kú.
Tọkọ rẹ̀ kú. Opó nù.
Opó ni. Wọ́n wá ní kọ́ dárò ẹ̀mí. Sẹ̀rí àwọn pé fáwọn méjèèjì. Obìnrin ti ń sopó lọkùnrin ń sopó. Àmọ́ tẹnìkan kò ju tẹnìkan lọ. Bí àwọn èèyàn bá kú, ọkùnrin náà sopó.
Ah, Allahu Akbar. Ọkùnrin náà sopó.
Bẹ́ẹ̀ báwo lọkùnrin ṣe ń sopó? Ọjọ́ mélòó lọkùnrin yìí ṣe tiẹ̀? Oṣù mélòó ni?
Kúrò ní ó ti ṣe.
Àlùkò àníyàn tó méjèèjì o.
Insha Allah kọ́ da pọ̀ mára wọn.
Ẹni tí ìyàwó rẹ̀ bá kú, ọjọ́ 3 péré ní ẹ̀dọ́ fi sopó lọ́kùnrin.
Ọjọ́ 3.
Jọ́ tí ìyàwó rẹ̀ kú, jọ́ kejì, Ó ti jáde òpó.
Jọ́ kẹta ọjà di opó nù. Kò ní ìjà ní mọ́sá.
Ẹ dákun.
Akramakumul karim.
Ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ni bó tilẹ̀, ẹ dákun, ìyá tó sàròyé ẹ̀ Bó tilẹ̀ wù kó kọ́wọ́ ọ̀la tó àbí kó ní ìmánì tó, bó tilẹ̀ wù kó ní ìmánì tó, má jẹ́ wọ́n rí lára rẹ̀ pé kò rẹ̀ dùn.
Ta ni yún?
Kai.
Láàrin ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún.
Ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta, ọkùnrin ọgbọ́dọ̀ dúdú fọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta, ọgbọ́dọ̀ gbogbo ẹ̀gbọ́n ní ìsìn.
Gbọ́dọ̀ ka pépà.
Ẹ̀ka pépà.
Wọ́n rí lára rẹ̀ pé nǹkan sí ọ.
Wọ́n fẹ́ síyàn lóko erin, wọ́n sì bẹ́ẹ̀.
Láàrin ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta.
Wọ́n sá wà lé.
Má yọ sọ fùtìfùtì.
Kai.
Jẹ́ wọ́n rí lára rẹ̀ pé ah, ikú ìyàwó rẹ̀ wọ̀ ọ̀la.
Jẹ́ wọ́n rí pé nǹkan sí ọ.
Àmọ́ ní ìmánì ọgbà fọlọ́hún.
Ọwọ́ àfi yọ sọ kí wọ́n gbé ọlọ́pàá.
Ọyọ̀ ọ̀nù. Àmọ́ tó bẹ̀rẹ̀ tọkọ rẹ̀ bá kú 41 days.
Hayyakumullah.
Ìtọ́jọ́jọ́ 41 days, 40 days lọ́wọ́ náà Kùránì.
Na'am.
40 ọjọ́ gẹ́gẹ́. Ṣùgbọ́n kó lè bá jẹ́ òǹkà òṣùwọ̀n déédéé tẹ́ bá kà bí ó ti ní kàkà 24 hours yóò máa jẹ́ 41 days.
Insha Allah.
Hayyakallah.
Òkú obìnrin nù. Àmọ́ bàbá wo oṣù 4 la fi ń ṣe àtijọ́ 11. Oṣù 3 tó kù tí mi ní oṣù 4 àtijọ́ 11 bọ́ bẹ́ẹ̀ yàn yẹn ìrìnlẹ̀ lọ. Tọ́ba òpó pé yẹn ń sopó 41 days.
Pé yẹn ń sopó. Sọ́ǹgbọ́ báyìí.
41 days.
41 days, 40 ọjọ́ àtẹyọ kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí bẹ́ẹ̀ abájọ́ ìṣe ìjọba tọkọ rẹ̀ bá kú ó fọ́ ní sinmi 41 days.
Bẹ́ẹ̀ni, tí èso kó.
Tí wọ́n bá ti ń jáde 41 days wọ́n ní kó abẹ́rẹ́ sẹ́.
Insha Allah.
Gbogbo ìgbélé tó bẹ̀rẹ̀ bá gbélé fún 41 days ó ti parí òkú. Èyí tó kù ti ń ṣe lóṣù 3 yòókù tó fi máa jẹ́ oṣù 4 àtijọ́ 11 yẹn ìdá ni wọ́n ń pè ìdá tó lè wafat.
Hayyakallah.
Ìdá wọ́n pín ìdá sí méjì. Ìdá tó tọ̀láàkì bẹ̀.
Yes.
Ìdá tó lè wafat bẹ̀. Lágbájá ló wọ̀n kọ́ ó ló wọ̀n fẹ́ lágbájá mọ́ ọkọ̀ ra wọn.
Kìí ṣe ti kú.
Ilé ẹjọ́ wà ní àwọn fún ìyàwó lóṣù 3 kó fi ṣe ìdá Nílé ọkọ ẹ̀.
Ilé ọkọ ẹ̀.
Tó bá ti parí ìdá yẹn yóò lọ gba sàtífíkẹ́tì ní kóòtù tó ti parí.
Àkọ́ra wa o.
Àkọ́ra wa àkọ́ra wa nù. Wọ́n fún sàtífíkẹ́tì kọ́ máa lọ rẹ̀ ọwọ́ lẹ́tọ̀ àti fẹ́ lòmíì.
Allah.
Ẹjẹ́ ti báyìí. Ìdá yẹn tọkọ bá ti lè kú kì í ṣe pé ẹ̀kọ́ra yín ó kú ni. Tọ́ ọ bá ṣe 41 days yìí tó kó tán ó tún wá ṣe oṣù 3 ó fi kún tí ó àfà tí igi rẹ̀ ó fi kú ò lérí rẹ̀.
Subhanallah.
Torí pé ẹ fẹ́ kọ́ra yín túláàsì ló dé.
Subhanallah.
Tí ó bá ti pé oṣù 3 kó fi kún 40 ọjọ́ òun àtẹyọ̀kan òun tí ó máa jẹ́ oṣù 4 àti jọ́mọ́kànlá lẹ́yìn papọ̀ tẹ́ ń pè lóko.
Kai.
Bẹ́ẹ̀ lọ́dà kéèyàn yàn án.
Ọ̀dàrú ọkọ rẹ̀ kò bá wọn tẹlifíṣàn kò bá wọn lòde kò lọ bí iṣẹ́ kò lọ ọjà 41 days.
Lòde. Lọ́jà. 40 ọjọ́ àtẹyọ kan.
Gbogbo oṣù 3 tó kù lẹ̀ tó lóko bá ní ibi tó ti lè máa tajà ní fàràǹdà wọn kó máa tà bẹ́ẹ̀.
Yes.
Oníṣẹ́ rí àtọ́ta kó.
Tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba kó lọ bí iṣẹ́.
Kọ́ lọ bí iṣẹ́ sọ́.
Tó bá jẹ́ nọ́ọ̀sì bá ní àmọ́ gbogbo iṣẹ́ ìjọba yóò kó máa wà kò gbọ́dọ̀ ṣe díútì méjì mọ́rin ló mọ̀ sí tó parí òkú.
Masha Allah.
Ìdátù wọ̀ fún àtìkí sí lọ́rùn.
Ní sọkó lọ́wọ́ ẹ̀.
Tó bá ti 41 days tó bẹ̀rẹ̀ sẹ́wọ̀n oṣù 3 tí ó kún yẹn kò gbọ́dọ̀ sí náìtì kò gbọ́dọ̀ sáfùtò ló dalẹ̀ mọ́rin nìkan ní ọmọ sí.
Kò sì gbọ́dọ̀ lọ bí iṣẹ́ kọ́ ya bò mí.
Ara o.
Wọ́n bá kú níbi iṣẹ́ wọn kò gbọ́dọ̀ lọ kí wọn. Tá bá ń sìnkú wọn kò gbọ́dọ̀ lọ kí wọn. Tá bá ń ṣèyàwó kò gbọ́dọ̀ lọ.
Lẹ́yìn ibi sọ́sọ́ ó sì wálé. Ń sọkó lọ́wọ́.
Allah.
Ẹ dákun ẹ máa gbọ́ fa ẹ gbọ́ lágbọ́wọ́ fa.
Tọ́mọ wa di oṣù 4 bóun ni ó ti wọ́n wá sopó.
Bóun ni ó ti ṣe bàbá?
Ẹ dákun.
Naam.
Olóko gbọ́dọ̀ máa wẹ̀ lásìkò.
Lásìkò máyọ̀bùn máyọ̀bùn.
Ó gbọ́dọ̀ máa jẹun tó dáa lásìkò.
Oúnjẹ gidi oúnjẹ gidi yá ń jiyán yá ń padì
Ẹ fún ìyá yín láwọn oúnjẹ tó dáa.
Ṣé ń gbọ́ báyìí wa?
Kí ló dé dáná kó ló pọ́ mọ́ jẹun tó dáa?
Èmi ọmọ sóun lọ́kọ̀ pẹ̀ ni.
Sóun lọ́kọ̀ pẹ̀ ni.
Wọ́n wà ní ọ̀dà sọ ní gíláàsì kọ́ mọ̀ wọ gíláàsì kí ló dé?
Ẹ wá dákun torí Ọlọ́run. Ẹ wá ti olóko mọ́lé lóṣù 4 àti ìjọ 11.
Lóṣù 4.
Kai.
Ẹ fún lóúnjẹ. Ẹ mọ bí tí ń live.
Mọ bí tí ń live.
Ẹ mọ bó ṣe wà. Ìjáde ọ̀túnla. Ẹ dákun ẹ dákun ẹ dákun. Ìjáde opó kọ̀túnla tí ó kóhun jáde. Sẹ́ńgbọ́.
Now.
Ẹ wà lọ bọ́ lóko tọ̀. Ọ̀la ni àìsùn jáde.
Kò sì gbọ́dọ̀ dáná.
Ẹ wà ní kólókó ọ̀dáná.
Iṣẹ́ kí ni ń ṣe?
Ẹ sọ fún mi iná tẹ̀ dá yẹn kí ni ìtumọ̀ rẹ̀?
Subhanallah.
Àwọn tí ń jẹ́ náà lábì àwọn náà nù.
Ó di méní. Aṣọ tẹ́ ẹ̀ máa dá fáwọn olóko àǹkárá bàtà àǹkárá arú kan náà bàtà arú kan náà ìbòrí irú kan náà tí wọ́n máa ń lò lọ́jọ́ ìsùn jáde opó yẹn kí ni ìtumọ̀ yẹn?
Wọ́n wá tẹ̀léra bí àwọn ọmọ Bàtà arú kan náà. Gèlè irú kan náà. Ìborùn yẹn. Bí ìgbà táwọn máa ń kiri ọdún, wọ́n wá tẹ̀léra wọn kiri.
Ẹ sọ fún mi kí ni ìtumọ̀ rẹ̀?
Àníná tẹ̀ ń dájọ́ àìsùn jáde òun sẹ́, kí ni túmọ̀
Kí ni ìtumọ̀ rẹ̀ yín tẹ̀ ń jẹ́ ẹ̀sìn dákẹ́?
Bẹ́ẹ̀ bá wà mọ̀ ẹ́ mà nísìn.
Ẹ mọ̀ ní sìn ẹ sọ fún yín.
Naam.
Àwa bí àwọn obìnrin bíi tiyín léèrè, kí ni túmọ̀ mọ́sà tẹ̀ máa ní mọ́sà jáde òkú? Iná jáde òkú tẹ̀ máa dín tẹ̀ máa àmàlà tẹ̀ ń rò bẹ́ẹ̀ sẹ̀mú àti ìrẹsì gbogbo tẹ̀ máa ṣe bẹ́ẹ̀ o. Àwa bí àwọn kan léèrè láwọn obìnrin lébi tí wọ́n ní ẹ̀ sàárà náà la fi ń sè.
Sára ní kí ni?
Ẹ wá gbọ́ tùmọ̀ rẹ̀.
Ẹ máa gbọ́.
Nígbà tí ayé bá ti pé 41 days lérò ti parí òkú.
Òkú ti parí.
Oṣù 3 tó kù ń dà pé tọ́ Alhaji wa Hussaini Àtàndá, èmi ò ké mo fẹ́ kọ̀ nífẹ̀ẹ́ tètè, Ọlọ́run ló fi kú yà wá.
Ọjọ́kọ̀ mi máa.
Oṣù 3 tẹ́ fi ń gbélé yìí o, oṣù 3 pé ìfẹ́ ìjẹ́yàwó rẹ mọ́ láyé àti lọ́run.
La ilaha illallah.
Wọn náà jọkọ̀ mi mọ́ láyé àti lọ́run.
La ilaha illallah. Kai.
Ìtumọ̀ oṣù 3 tó kù tí fi ń jẹ́ oṣù 4 àti jọmọ́kànlá. Wọ́n wá díjọ́ jáde. Ẹ wá ń dá wọn ara. Filẹ̀ filẹ̀ ń gbọ́ àṣẹ ọ́ ń gbọ́ àṣẹ ọ́.
Ilé ìdákan ẹ lè ṣe é bábá ti wì í. Ẹ kó gbogbo ẹ̀jẹ̀ náà ni.
Àfa tó ga.
Àrùn sọ́lọ́wọ́n bá yín ó jẹ.
Oṣù 4 ẹ ẹ gbọ́rọ̀.
Àwa ń tẹ̀lé yìí.
Ẹ dákun jàmá.
Ayakallah.
Àwọn nǹkan tẹ́ ẹ máa wá sí bẹ́ẹ̀ la àmọ̀túmọ̀ rẹ̀.
Ẹ kò yé wa.
Now.
Wọ́n á ní kólópó ọmọ sùn tí ló fi mọ́.
Ọmọ bàrọ̀ kọ ẹ̀.
Kí ni ìtumọ̀ rẹ̀? Wọ́n ní kólópó lọ lè wẹ̀ lẹ́kùlé nídàjí. Kọ́ wa sùn kó wá látẹ̀kùlé wá sínú ilé. Ìwẹ̀ tẹ́ ń wẹ̀ lẹ́kùlé ìwẹ̀ kìnnì ṣé jẹ́nẹ́bà ni?
Wọ́n ní kó sunkún láti.
Sọ́wọ́n àtọkọ rẹ̀ sàṣepọ̀ ni.
Kò yé mi. Sọ̀rọ̀ pẹ̀ lóru ni.
Ẹ dákun, ṣé jẹ́nẹ́bà ni?
Ara yé àtàrọ̀ òun pàdé bọ̀.
Ṣé àìlà ni?
Kai.
Àbí nífàsì?
Kò yé mi o.
Àbí wẹ̀ ẹ́ ṣe àádọ́? Àbí ẹ̀ tẹ́ ń dà sí ìwẹ̀ ìwẹ̀ ọ̀mọ́?
Kò yé yàn.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ bá wà mọ̀ tuma rẹ̀ wà mọ̀ nísìn.
Ẹ mọ̀ nísìnyí ẹ gbọ́ yé.
Ìwẹ̀ tẹ́ ní ká máa wẹ̀ lẹ́kùlé. Ká wá sunkún wá látẹ̀kùlé síta.
Wọ́n ní ó lè di mọ́kò mọ́sálásí.
Ẹ ṣe sùúrù, ẹ dákun.
Bàbá yìí ṣe sùúrù dàkún. Ṣe sùúrù. Bàbá yìí dàkún, ẹ ṣe sùúrù ẹ dàkún. Ọlọ́wọ́n jọ dáa fún yín.
Àmín.
Mọ́rí àgbàlagbà fi o.
Àmín.
Mọ́rí àgbàlagbà fi o. Mo ti bá wí, mo ti bá wí sà.
Àti bá wí sà. Now.
Ẹ̀yin jẹ́ mọ́ ń gbálà yìí.
À ń gbọ́ tí yín bàbá.
Ó ti yé wa.
Ó ti yé wa.
Allahu akbar.
Kabira.
Ìwẹ̀ tẹ́ ń wẹ̀ lẹ́ńgbẹ̀ láwùn. Àwọn gèfèrí wọn ni.
Àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ ọjọ́ sí.
Àwọn tó bá wá láti ibi táwọn akẹgbẹ́ sí kírun lọ ni.
Tí èso sẹ̀gbẹ́ tó dáa.
Ẹ dákun. Àwọn tó bá wá láti ibi táwọn akẹgbẹ́ sí kírun.
Táwọn akẹgbẹ́ sí kírun.
Àwọn tó bá wá láti bẹ̀.
Now.
Àwọn ẹlẹ́bọ, àwọn gèfèrí, àwọn olóòṣà, àwọn onímùlẹ̀.
Àwọn oníṣàngó.
Wọ́n làwọn sọ̀rọ̀ gbẹ̀yìn fún ìyàwó aláìsí. Tó bá dìgbà tí wọ́n bá sopó, wọ́n ní kó dáná. Tó bá dáná jọ àìsùn yẹn, gbogbo ilé àwọn awòlùsàsà 24 wọ́n gbóúnjẹ lọ bẹ̀.
Wọ́n gbóúnjẹ lọ bẹ̀. Ẹ máa gbọ́ o.
Wọ́n wúlò sàṣà.
Tó bá wá di lálẹ́, wọ́n fún un lọ́sẹ̀.
Okay.
Àti kankan tí ó fi wẹ̀, yóò wá lẹ̀ ẹ́ sẹ́yìn, yóò wá sunkún jáde. Wọ́n á ní ó sọ̀rọ̀ kọ́kọ́ rẹ̀ padà lẹ́yìn rẹ̀.
Opó tí ọ̀dà.
Kai.
Rárá.
Opó ìwé lẹ́ ń ṣe ní sí yìí.
Náà lẹ́ ń ṣe ẹ̀sìn.
Opó kèfèrí ni.
Ẹ̀sìn kó bẹ́ẹ̀ dì sín.
Ìwé kílẹ̀ ń wẹ̀ lágbàlá?
Kò yé mi.
Kí ni túmọ̀ rẹ̀?
Tọ́wọ́ rọ́pò ẹ̀ lóru ni.
Ìwẹ̀ tí ò ní túmọ̀ ni.
Èwo tó lẹ kún? Ló sunkún láti.
Aṣọ táwọn olókùn wọ̀ ní kàǹkó níjọ́ jáde, aṣọ ẹ̀sẹ̀ ni.
Aṣọ ẹ̀sẹ̀ ni. Ṣé ni wọ́n wá dùn kọ́hún?
Iná tẹ̀ ń dá níjọ́ ègún wà mí náà.
Mọ́sà ń kọ́.
Kai.
Torí wọ́n dá ẹ̀mí padà sára ọkùnrin tó kú yẹn. Àmọ̀lẹ́kọ̀ wà lídìí ẹ̀ wá bí tẹ̀ ti ń sunkún ẹ̀ wọ́n ní wá wò.
Wá wò bá ti ń ṣe.
Àwọn ìyàwó rẹ̀ lónìí tẹ̀ ìyára yìí tó wọ́n jẹ́ ìyàwó rẹ̀ wọ́n lọ jọkọ̀ wọn mọ́.
Wọ́n ro kà.
La ilaha illallah.
Iná ni wọ́n dá yìí.
Wọ́n ro sẹ̀mú, wọ́n dín mọ́sà.
Wọ́n náà fi ṣe ẹ̀yẹ́ tí wọ́n sọ fún yìí o.
Ah. Ah.
Lọ́wọ́ lọ́lọ́wọ́ o. Bá mi fi ègún sára oúnjẹ àti mọ́sà. Ó ní tó kó òsì bá ara lọrin oúnjẹ jáde òkú ni.
Ṣé ń gbọ́? Oúnjẹ opó lẹ̀ fi ń gba lápò kí.
Bọ́bá kò ní kọ̀ọ̀la kájú ẹ̀ lẹ́mí ọgbà tọ́ba ti jẹun jáde òkú ọdún 11 ló fẹ́ràn tó yóò lù sí.
Bàbá wa sẹ́ni ẹ má ṣe yé e, ètò ọjà òun lọ́pọ̀ jẹ mọ́.
Subhana bil jalal.
Ọ̀pọ̀ jẹ mọ́ ni èwo yé.
Wow.
Tó tún lè jẹ́ kan lálẹ́ yìí.
Nínú tó kó òsì bá wa tá a gbọ́n bẹ̀ ní lọrin oúnjẹ jáde òkú.
Oúnjẹ jáde opó ni.
Ẹlòmíì wà nú oyún, ẹ farabalẹ̀. Ẹlòmíì wà nú oyún. Ọlọ́gbọ́njẹ jáde òkú ó sì jẹ́ ó sì kú mọ́ ti bẹnu ẹ̀.
Yé.
Ọmọ àlùbáríkà lọmọ náà fẹ́ jẹ́ tẹ́lẹ̀, ọmọ padà dá tó sì di tọ́ọ̀gì.
Oúnjẹ jáde opó máa tó yàn dá má ní ní ẹni tí ọ̀wá gan wọ́n tún bá gba tiẹ̀ lọlé.
Àfáà yìí.
Eré wa dàrú.
Oúnjẹ tí Ọlọ́run tá wọ́n dá ẹ̀mí òkú padà wá tí ọmọ ṣépè ní pé ọjọ́ tíyàwó mi yà mí tá a fa àjọkọ láyà mí.
Ọ̀sẹ̀ ìyàwó mi wọ́n Jọkọ̀ rẹ mọ́.
Ọjọ́ òpin yà ni.
Wọ́n wá ń dáná, wọ́n yọ sọ.
Ẹ ti parí òpó láti 41 days. Ìdá oṣù 3 kọ́kọ́ jẹ́ tíyàwó mọ́ ìyàwó náà jẹ́ tọkọ mọ́. Náà ló kù tẹ̀sí.
Wọ́n sọ di sẹ̀rímọ́nì.
Ẹ wá ń jáde òkú. Ẹ wá ń dáná.
Ẹ wọ́n ń dáná wìjìwìjì.
Ọ̀pọ̀lọpọ̀ wa tẹ́ fún ló jẹjẹ lásàbámà rẹ̀.
Àṣẹ o.
Ọmọ mi ké yàrá yẹ kí àwọn kò ní sè.
Yá àrí ṣe wọ́n jẹ́ jáde òkú ni.
Ọmọ mi ka yàrá yà wí àwọn kò ní sè.
Àgbákò
Ọmọ mi kọ́ yàrá yà sí àwọn kò ní sè.
Ẹ
Aṣọ ìlú òkú lọ bá yà àwọn ọmọ wa jẹ.
yóò dààmú yàn kékeré, yóò dààmú yàn lágbà.
Gbogbo àwa tá a ti wá jẹ́rí tá a mọ̀ pé ọ̀dà ni wọ́n sọ pé astaghfirullah.
Astaghfirullah.
Ọjọ́ tún wá dáadáa kọ̀ yanu.
Astaghfirullah.
Astaghfirullah.
Innahu kana ghaffara.
Innahu kana ghaffara.
Ọlọ́run mo túbá.
Ọlọ́run Mo túbá.
Èmi ọmọ pé ọ̀dà.
Èmi ọmọ pé ọ̀dà.
Látòní lọ.
Látòní lọ.
Mo túwọ́.
Mo túwọ́.
Oúnjẹ ìjáde opó.
Oúnjẹ ìjáde opó.
Àti mọ́sà rẹ̀.
Àti mọ́sà rẹ̀.
Èyí tó bá wọn jẹ mọ́.
Èyí tó bá wọn jẹ mọ́.
Èyí tí mo ti jẹ rí.
Èyí tí mo ti jẹ rí.
Tí mo tó fáwọn ọmọ mi jẹ.
Tí mo tó fáwọn ọmọ mi jẹ.
Bí ní bá dààmú ayé mi.
Bí ní bá dààmú ayé mi.
Ọlọ́run mọ́sà bá mú kó.
Ọlọ́run mú kó.
Ṣé bàbá ti tún bá ní ìdí sí jọ lọ lálẹ́ yìí má jẹun bẹ́ẹ̀ o.
Wọ́n padà síbẹ̀ mọ́.
Wọ́n sì ti mọ́sà lórí.
Àtọ́jẹ jíjẹ àti mọ́sà rẹ̀ àgbákò wa bẹ̀.
Ìjáde opó la sọ o.
Ìjáde opó ni o.
Ó ti mọ́nu.
Àgbẹ̀ ti sàárà tẹ̀ sí.
Wọ́n wà ilé
Ẹlòmíì ò tún kó mọ́sà sápò.
Àpò ti wòlímọ̀ o.
Ayakallah.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.